Oúnjẹ ilẹ̀ wa ní pákí, kò sì sẹ́ni tí ń bá pákí ṣọ̀tá látàrí àwọn nǹkan ọlọ́kan-ò-jọ̀kan tó wà ní ara ẹ̀. Bó ṣe ń ṣe gàrí ló ń ṣe láfú, bẹ́ẹ̀ ló tún ṣe àwọn onírúurú nǹkan fún ìgbáyégbádùn ọmọ ìlú. Ṣùgbọ́n omi pákí àti èǹpo rẹ̀ ní ò dára ní àyíká. Síbẹ̀síbẹ̀, pákí sì wúlò bó ti tó àti bó ti yẹ. Láti lè ṣàlàyé fáwọn tí ó wà ní àdúgbò Gbàwùjọ nílùú Ìpínlẹ̀, eléyìí tí ONG REPAC pẹ̀lú àtìlẹ́yìn àwọn àjọ ilẹ̀ Faransé kan eléyìí tí wọ́n pè ní Institut Français ni wọ́n fi ṣe àgbékalẹ̀ ìpolongo àti jẹ́ kó yé àwọn obìnrin tó ń bẹ pákí, tó ń ṣe gàrí, tí wọ́n sì ń yọ àwọn omi ẹ̀ sí àwọn àyíká wọn, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè wúlò lọ́jọ́ iwájú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí wọ́n ṣe pẹ̀lú wọn láti mọ àwọn ọ̀nà tí wọ́n ń gbà àti àwọn ìṣòro tó ń kojú wọn láti kó àwọn èpo pákí sí agbègbè kan àbí èkejì àti bó ṣe ń dá òórùn sílẹ̀. Ìwádìí tó kúnná èyí tí àwọn iléeṣẹ́ tí a pè ní Institut Français tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ONG REPAC ti ìlú Ìpínlẹ̀ láti polongo ẹ̀ káàkiri àgbáńlá ayé ló fa sábàbí àgbékalẹ̀ ètò kan tí wọ́n ṣe láti fira wọn hàn lójú gbòòrò gbogbo àwọn ènìyàn tó wà ní àdúgbò Gbàwùjọ nílùú Ìpínlẹ̀. Lásìkò tí àwọn eré aládùn yìí fẹ́ bẹ̀rẹ̀, àwọn ọmọ tó wà lábẹ́ àṣẹ arákùnrin Oscar Gbàgìdì tí wọ́n kọ́ nípa àwọn ijó àti àwọn eré orí ìtàgé ọlọ́kan-ò-jọ̀kan ló farahàn níbi ètò náà. Lásìkò tó ń darí ẹ̀, ọ̀gá àgbà tí ONG REPAC ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé fún gbogbo àwọn eléré àti ẹlẹ́mù tó wá síbi ètò ọ̀hún ipe àsìkò péréte la fi ṣàlàyé fúnra wa. Eré náà bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Wọ́n fi àwọn gbólóhùn kan àbí èkejì hàn ará ìlú bí wọ́n ṣe lè máa ṣe ìmọ́tótó àti títọ́jú gbogbo àwọn àyíká pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní ìgbà ọ̀tun ti wọlé fún wọn báyìí o láti máa lo àwọn èpo pákí tí wọ́n bá ti bẹ̀ kó tún máa wúlò fáwọn nǹkan míì gẹ́gẹ́ bí èédú tí wọ́n fi ń dáná àti àwọn afẹ́fẹ́ gáàsì tí wọ́n tún máa lò láwọn ọ̀dọ̀ wọn. Lásìkò tó ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Frank Serge Alọ́pọ̀wánú ṣàlàyé nípa àgbékalẹ̀ ètò náà tí ó wáyé pẹ̀lú bí wọ́n ṣe ń tọrọ káwọn tí wọ́n jẹ́ ìyálọ́jà àti babalájé lẹ́ka tó jọmọ́ ti ọ̀rọ̀ gàrí nílùú Ìpínlẹ̀ mówó dání, ohun tí àwọn torí ẹ̀ fi dá ètò yìí sílẹ̀ gan-an táwọn Institut Français tí wọ́n ti àwọn lẹ́yìn kó lè bá lọ síwájú.
Wọ́n fo aré ìtàgé ní pàtàkì ìtàn pípa láti lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn yìí ń fo pákí ká fún ṣe gàrí tàbí hun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí bí a kò bá mọ̀ ẹ́ ṣe, ẹ bá wo àyíká àwọn ń ṣiṣẹ́ wọn náà, yá ìkàlẹ̀ ìmọ́tótó ó kù díẹ̀ káàtó. Donc ọ̀pọ̀lọpọ̀ ohun ló sì wà ó jẹ́ fọ̀lẹ́ bí wọ́n bá fo ìmọ́tótó sí, á dáa ni àwọn yẹn ń ṣe wọn, wọn à ń jàǹfààní ẹ̀ lọ́la.
Onírúurú àwọn eré tí wọ́n ṣe pẹ̀lú àwọn àwòrán tí wọ́n yà ló fi àkórí ọ̀rọ̀ yìí hàn sí ojú gbòòrò gbogbo àwọn ará ìlú. Ọ̀kan nínú àwọn olùṣe gàrí tí a rí tó bá wa sọ̀rọ̀ ní àdúgbò Gbàwùjọ níbi ètò náà ti wáyé, arábìnrin Sàlàkọ́ Clarisse ló bá wa sọ̀rọ̀.
Wọ́n jẹ́ pàtàkì mọ̀ gbọ́nú ẹ̀ ni wọ́n ní a máa fún kópa kí náà ṣe dúdú ká fún omi náà ṣe gáàsì. Ó jẹ́ nǹkan pàtàkì ó wọ kan mi wọ́n bá lè jẹ́ wọ̀nyí á ní ìlọsíwájú fún àwa tó ń ṣe pákí pẹ̀lú gàrí náà.
Ọ̀gbẹ́ni Oscar Gbàgìdì tó jẹ́ alákòóso àwọn ijó àti eré orí ìtàgé tí wọ́n ṣe láti lè fi polongo fún àwọn tí wọ́n jẹ́ obìnrin tó ṣe gàrí lágbègbè ọ̀hún pé àǹfààní ńláńlá ló wà nínú èpo pákí tó sì yẹ kí wọ́n máa ṣe àmójútó ẹ̀ kó má bàa máa ba àyíká jẹ́ torí ó lè túbọ̀ wúlò fún wọn láwọn ọjọ́ iwájú. Òun náà fi gbólóhùn kan ló fi pẹ̀lú ẹ̀.
Ó ti di oṣù 3 láti wá gba ọ̀rọ̀ lẹ́nu àwọn òṣìṣẹ́ gàrí. Yá sì wá gba ọ̀rọ̀ lẹ́nu wọn, àfúlọ ṣiṣẹ́. Ẹni tí ń kọrin wà náà wà, ẹni tí ń yọ fọ́tò eré kíní ó wà náà wà, ẹni tí ń pàlọ́ ó wà náà wà. Yá wá gba ọ̀rọ̀ lẹ́nu òṣìṣẹ́ gàrí wọn, àfú ọ̀rọ̀ náà ká fún ṣe sẹ́ni, ká fún àfù hàn àwọn òṣìṣẹ́ gàrí lẹ́nu. Ìṣòro yóò wà nù gàrí là sọ, là fún ṣe sẹ́ni. Àǹfààní tó wà nù gàrí à sì sọ. Èǹpo pákí ohun tó lè ṣe à sọ. Omi pákí kẹ̀yìn a bá pọ́n eré tẹ̀ ohun tá a lè fún ṣe à sọ. Omi pákí yẹn ń fa wàhálà, ń fàjà torí àbá dà ó ní àwọn oró tí ń dààmú ènìyàn Àti gbogbo ẹranko yé àbá dá sílẹ̀ ń máa ń fa wàhálà fún ilẹ̀ náà àti gbogbo omi adágún tí ń bẹ ní agbègbè. A sọ̀rọ̀ nípa ẹ̀, wọn kò má tọ́ da omi ìpákí sílẹ̀.
Eré ọ̀hún tí wọ́n ṣe ló dúró lórí arákùnrin kan tó jalè títí tó tún wá lọ jí èpò pákí. Látàrí pé ó mọ pàtàkì ohun tí èpò pákí ń ṣe ló fa sábàbí tó fi jí. Bákan náà ló tún rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ ìyálọ́jà yìí tí wọ́n ń ṣe gàrí lágbègbè ìpínlẹ̀ àti Mowódání kí wọ́n gbìyànjú mọ̀ wípé èpò pákí ó ti di tí yóò máa wúlò fáwọn ènìyàn láti àsìkò yìí lọ. Ọmọdékùnrin kan léyìí tó wà láàrin àwọn òṣèré ọ̀hún tó ṣe adájọ́ tó sì tún wá ṣe bàbá alátótó ló pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́rìn-ín bí ó ṣe fi ara ẹ̀ hàn nínú eré ọ̀hún. Àwọn òyìnbó ilẹ̀ Faransé tí wọ́n ṣe agbátẹrù ètò ọ̀hún lásìkò tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n sọ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà. Bákan náà làwọn fi ń tó wọn létí wípé eléyìí kò ní dàbí ti àwọn kan tí arábìnrin kan sọ nípa rẹ̀ pé wọ́n ti ń wá tí wọ́n sì ti ń ya fọ́tò àwọn lọ tipẹ́tipẹ́ tí wọn kò sì padà wá. Òní ONG REPAC ó ṣetán láti ṣe àtìlẹ́yìn tó lọ́rìn bí wọ́n ṣe lè ṣe ìtọ́jú àyíká wọn látara àwọn èpò pákí tí wọ́n ń kó sọ́tún àti sósì yìí tó tún lè padà wá wúlò fún wọn fún ìgbé ayé gbádùn wọn. Eré ọ̀hún tí wọ́n ṣe ó ṣe àfihàn láti mọ pàtàkì bí a ṣe lè ṣe ìtọ́jú àyíká pẹ̀lú bí a ṣe lè gbìyànjú láti rí àwọn èpò pákí wa kó síbi tí ó dáa kó má bàa máa kó àárẹ̀ bá àwọn èèyàn. Wọn láwọn àárẹ̀ tí ń kó bá èèyàn rèé bíi kójú ó fọ́, bíi kára ó mọ̀ yá, kí ìbàdí máa roni àti àpẹjọgún àìsàn tí wọ́n fi eré tí wọ́n fi ṣe àpẹẹrẹ láwọn tó sì lùgbàdì wàhálà yìí nípa èpò pákí àtomi pákí tó wà láwọn àyíká wa. Ẹsẹ̀ kò gbèrò ní àdúgbò Gbàwọ́jọ ní Mowódá ní ìpínlẹ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde láti wá kópa nínú ètò náà. Ọ̀gá àgbà àjọ REPAC fi gbogbo àwọn òṣèré yìí hàn pẹ̀lú iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe fún àwòye tí wọ́n mú wá fáwọn ará ìlú. Wàsíù Adédèjì ló gba àwòrán sílẹ̀, Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ yìí fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.